It's excitement all around as the 2022 edition of the Kayokayo Festival kicks off with a press conference at the palace of the Olu Epe of Epe Kingdom, Oba Shefiu Olatunji Adewale Bamgbopa Eshinlokun I. The Kayokayo Festival is a festival celebrated by the people of Epe to usher in the Hijrah Islamic New Year and to commemorate the grand entry of King Kosoko from Lagos in 1851. Over the years, the annual festival has evolved from a one-day event to a weekly festival with medley of activities geared towards revamping the social economic landscape of the community. Though the celebration since the last 3 years has been much more on a low key due to the COVID-19 pandemic, but this year's edition is expected to produce a resounding impact in the community. And as always, Eko Hot Blog is right here to provide you with the glitz and glamour of this event. I am Joy Udo. Just stay with us.
Kayokayo Festival is one of the most iconic festivals celebrated by Epe people. One of the most iconic. One of the most iconic. It is celebrated annually. But most significantly, it has a religious, the cultural, and of course the social undertone. We all know that Epe is dominantly a Muslim community. And that is why the religious aspect of Kayokayo is so important, because it is celebrated within the 1 month of the Islamic calendar year called Ashura, the 10th day of Muharram. That is when it's celebrated. And it's the world notable day in Islam. Now, the religious side of it is that it offers an opportunity to pray for unity, for stability within the community. That is what we do with the religious aspect of Kayokayo. So that is one side. Then, of course, the social side of Kayokayo is about communal bonding, where we all sit down, eat, enjoy each other. So I can assure you in the next 1 week, because the Kayokayo is 1 week program, we are going to eat, wine, and dine. That is what Kabiyesi wants, that we should eat to our satisfaction. But most importantly, to get to know each other about the communal bonding.
Epe, popularly known for its richness in culture and tourism, has yet again just concluded her annual Kayokayo Festival. The Kayokayo Festival, as the name implies, means eating to satisfaction, and its annual religious and social cultural festival celebrated among the people of Epe. It is a festival that has helped over the years to unite people through religious and social means.
This year's festival was a 7-day celebration filled with lots of activities. Indigenes from far and wide were present at this year's celebration, as it is known to be significant in promoting unity in Epe. The festival started with a brief press session where the activities for the week were reviewed by the chairman, Otunba TJ Abbas.
My questions go directly to the committee, that's the Kayokayo committee. I realized that the TJ Abbas, which Oga, the guru of community, I mean, journalism, I said that some people like former speaker, that's Right Honorable Kuforiji, Wale Raji, and the rest, they have contributed financially towards the success of this year Kayokayo. What is the committee doing to involve sons and daughters of this kingdom in diaspora to contribute to this Kayokayo festival?
My question now is that we all know that Kayokayo has been a festival we have been celebrating in Epe, but many people don't know for how long it has been existing. I hope please know that.
I'd like to know the security measures put in place, considering the fact that we're having some insecurity in the community now.
He also spoke briefly about the history of the Kayokayo Festival and its significance to the people of Epe.
2022 Kayokayo Festival. We are kicking it off with a press conference. To all the members of the press that are available here, that are present, I want to thank you for being here, for being part of the efforts to tell the story of our community. May God continue to be with you. So please exercise some patience. As soon as our guests are here, we will start the program. One thing that I can assure you is that the 2022 Kayokayo Festival is quite different, will be different from the one that we've had in the last 2 years. But it's not going to be divorced from the main philosophy of Kayokayo, particularly because we are beginning to slide into the pre-COVID era. You know, so the flamboyance is back, the flair is back. So in the next 1 week, we're going to have a fantastic time, starting with the conference today. So I will go through the entire program for the whole week, and the members of the press that are available, you are free to ask whatever questions that you want to ask. Some of you are used to us. You've been coming here for the past 5, 6 years. So please stay calm, relax.
In his speech, Oba Animashaun expressed joy over the success of this year's festival and for the development of Epe since he ascended the throne.
Kábíyèsí náà kí gbogbo ìjókòó. Wọ́n nínú àwọn dùn gidi gan. Wọ́n ní tí èèyàn bá ń ṣe nǹkan dáadáa báyìí, tí nǹkan náà tún gbèrú dáadáa ju báwọn ṣe fílẹ̀ lọ, inú ń tọ̀ wọ́n máa dùn gan ni. Wọ́n ní bàtà bẹ̀rẹ̀ káyọ́káyọ́. Wọ́n náà ọkọ̀ máa wọ́ọ̀dẹ mọ́jú ni. Ní ọ̀dà ọba wa bàbá Kazeem. Tí a bá ọjà bá ti dé palace, kábíyèsí máa ṣàdúrà. Wọ́n ní bá ṣe dàgbà tó ń gbà yẹn. Wọ́n ló máa ní ìlú wa káàkiri gbogbo ìlú Ẹ̀pẹ́ tó máa rìn káàkiri gbogbo ìlú ni. Tá a máa fi wọ́n máa fi wọ́de. Ọlọ́run kó jẹ́ kàdúrà máa bá wọn nù sàárè. Bọ́wọ̀ ṣe ṣe ń gbà tí wọ́n nìyẹn. Wọ́n máa pass betting sí bàbá Balógun Agbájé. Wọ́n ní bọ́ọ̀lù ṣe ṣe nǹkan mèremère gbà yẹn nìyẹn. Ẹni tó sọ̀rọ̀ yìí ní coordinator nígbà yẹn, Olú Ẹ̀pẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n náà wọ́n pọ̀ náà ṣì ń bọ̀ ní ipò yẹn. Wọ́n ní tó fi dá kí ọba ṣe dáadáa nìyẹn. Wọ́n nígbà táwọn oníṣẹ́ àbúrò rẹ̀ lu iṣẹ́.
Ẹni lọ́kàn. Wọ́n ní àṣẹ Olúwa ọba ló padà ṣẹ. Tolúwa ọba náà ló padà ṣẹ báyìí. Táwọn náà fi wá dígbò orí ipò. Kábíyèsí náà fi wọ́n náà fi àsìkò ìfẹ́ gbogbo wa. Gbogbo tó tọ́ àti gbogbo tó yẹ ní ká bá ṣe. Wọ́n ní èèyàn àti Ọlọ́run wọ́n wò wá. Wọ́n ní ẹ̀san ẹ̀ dáadáa látọ̀dọ̀ Ọlọ́run àti látọ̀dọ̀ èèyàn náà.
The Chief Imam of Epe appreciated everyone in attendance and also commended the committee for planning a successful event. He explained the origin of the Kayokayo Festival and why it should be celebrated in Epe.
Alhamdulillah, Alhamdulillah Rabbil Alamin. Mo kí bàbá wa Kábíyèsí Olú Ẹ̀pẹ́ of Ẹ̀pẹ́ Kingdom, bàbá Dr. Muhammadu Shafiu Bamgbọ́pa Ọlátúnjí Òkúlọ̀ First. Ká ní ṣéwù. Ká ní ṣéwù. Ká ní ṣéwù sí. Wallahu ya'simuka minan nas la takhafu
دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Ní wọn náà ló fi kí gbogbo àwọn olóyè ọlá tókè dókè, wípé kò sẹ́ni tó wà nínú wọn, gbogbo wọn pátápátá òkè náà ni gbogbo wọn wà. Lọ́mọ́sàdì àrí wọn pẹ́.
آمين.
Ó kí bàbá wa TD Abbas tí wọ́n jẹ́ coordinator fún Káyókáyó yìí. Jọ́tẹ̀ ti bẹ̀rẹ̀ náà ni ìyàtọ̀ ti bá Káyókáyó yìí. Ó kí gbogbo àwọn tí wọ́n jẹ́ committee Káyókáyó látòkèdókè. Ọlọ́run bá wa san yín lẹ́san dáadáa.
اللهم آمين.
Gbogbo tí a ń ṣe yìí, a fi ń jẹ́wọ́ wípé Ẹ̀pẹ́ ni oní Al-Qur'ani ni. Kábíyèsí sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ni wípé Káyókáyó yìí nígbà tí wọ́n bẹ̀rẹ̀ rẹ̀, torí wọ́n pè mí náà lọ sí iléeṣẹ́ rédíò Lagos. Gbogbo tí kábíyèsí ń wí tí wọ́n ní kí n wí bẹ́ẹ̀ náà ni mo sọ ń bẹ̀. Èmi náà sọ báyìí wípé kò tí ì fẹ̀ tó báyìí tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Láàrin pé káwọn kí gbogbo àwọn aráàlú kí kábíyèsí ṣàdúrà pẹ́pẹ́tọ̀ á sọ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o, wọ́n á káàkiri gbogbo àwọn ilé, wọ́n á ṣàdúrà àdúrà, wọ́n á ṣe sàárà, wọ́n á jẹun, kálukú máa lọ lé. Nígbà tó wá di wípé gbogbo ẹ̀ ti ń di oní pé ká fi ọ̀làjú bọ̀ yìí, ẹ̀rí nísìnyí pé Káyókáyó yìí di ọ̀sẹ̀ kan ló máa gbà wá tó bẹ̀rẹ̀ látòní lọ. Tàwa ní Káyókáyó, kí ló pilẹ̀ rẹ̀? Tó pilẹ̀ náà ni Muharram tá à ń pè ní Hijira, tá a wà ní 1444 lọ́wọ́ yìí, 1444 Hijira ti bẹ̀rẹ̀. Gbàtí wọ́n pè mí lọ sékòó, wọ́n á fi káyókáyó àbí Hijira tá a ṣe yìí, àbí káyókáyó tá a náà ń ṣe yìí, àbí Muharram tá a ń ṣe yìí, mo fi wé kíkúrò l'Ékòó bàbá wa Kòsọ́kọ́ tó kúrò l'Ékòó wá sílùú Ẹ̀pẹ́. Ẹ wo iye èèyàn tó bá wọn wá, láwọn èèyàn lálágbára ní jagunjagun, láwọn imams, láwọn àfáà. Kòsọ́kọ́ ò dá wọnú ìlú lóhùn nìkan, ó ní àwọn followers tó tẹ̀lé wọnú ìlú táwa yìí. Wọ́n lè jẹ́ ìkàn, wọ́n jẹ́ alágbára, wọ́n jẹ́ jagunjagun, wọ́n jẹ́ àfáà, wọ́n jẹ́ imam. Gbogbo wọn ni Kòsọ́kọ́ kó wọlé. Nígbà tí bàbá wa TD Abbas ń sọ ẹ̀ kan pé alẹ́ ni wọ́n fi wọnú ìlú yìí, ló fà tó fi ń tan ètùfù. Torí ẹlòmíì làákà rẹ̀ kò balance. A máa wò pé nígbà tó ń pera ní Ẹ̀pẹ́ lálùkùránì, èwo tún ní iná tí wọ́n tún ń tàn yìí? Wọ́n máa sọ di pé bíbíà ní eléyìí, táwa sì wà ń bẹ̀, táwa láwà ní. Wọ́n tí ò bá yé, iná tá ń tàn yẹn ni pé nígbà tá a wọnú ìlú yìí, alẹ́ la fi wọnú ìlú yìí. Ló fà tí wọ́n fi ń tan iná. Nígbà tá a sì wọlé, orí omi la bá wọlé.
After the press conference, activities for the festival started fully with the Quran recitation competition. Children gathered at the Central Mosque to participate in the Quran recitation competition. In attendance was the Olu Epe of Epe and the Chief Imam of Epe.
Quran Rabbi, Quran Rabbi, Quran Rabbi, Quran Rabbi, hudan wa nurun likulli qalbi. Quran Rabbi, Quran Rabbi, Quran Rabbi, Quran
الشيطان الرجيم. إذ انبعث أشقاها فقال لهم رسول الله ناقة الله وسقياها فكذبوه فعقروها فدمدم عليهم ربهم بذنبهم فسواها ولا يخاف عقباها.
أعوذ بالله من الشيطان الرجيم. علمت نفس ما قدمت وأخرت.
أعوذ بالله من الشيطان الرجيم. علمت نفس ما قدمت وأخرت. يا أيها الإنسان ما غرك بربك الكريم الذي خلقك فسواك فعدلك في أي صورة ما شاء ركبك. كلا بل تكذبون بالدين.
Children and youths took turns as they were called on to recite verses of the Quran, which they did very well. Gifts were presented to those with the highest scores.
First position at the just concluded 2022 Kayokayo Festival Quiz Competition Senior Category, our long-time rival, Mado Saleh.
One of the major activities during the festival is the lighting of the Etufu. According to traditions, indigenes light up the Etufu to symbolize light as they came into Epe in darkness.
Agbára Ọlọ́run, a máa yè, a máa rí jẹ nílùú Ẹ̀pẹ́, a máa rí mu, a máa rí ná, a máa rí lò.
A medical outreach was organized as part of the activities for the festival. Indigenes trooped out to get tested and treated by the medical practitioners made available. Free medications were also given out to those in need of it. There was a football match among the youths of Epe. It was one of the most entertaining highlights of the week-long festival.
But the goalkeeper is one. Ladies and gentlemen, still ball on the bottom. Epe Club still with the game. Trying to chance. But the block by the defender. He tried to give again. And he couldn't get himself. Therefore, ẹ wo, small chops FC ti dànù o. Small chops FC ti dànù o. Small chops FC ti dànù o. That's another attacking move. Oh my God! Oh my God! Oh, that's a very, very beautiful interception from Epe Club number 5 defender. Small chops FC ti dànù o. Atẹ́gùn ti fẹ́ small chops dànù o. Substitution, small chops. Lala, ẹ bá wọn sọ wọn wọ̀. Small chops ti lulẹ̀ o. You can't help but to appreciate the beautiful game being played by these members of Epe Ogunmolade Club team. Oh my God! Oh my God! Oh my God, that's Little Messi. Babo Sita. Oh, President, Mr. Goodluck Sulaimon, thank you for joining us. What do you have to say about the matter?
Thank you very much. Thank you very much. Ẹgbẹ́ Ògúnmọ́dédé Club have
Ladies and gentlemen, I think right now the coordinator is happy.
We through the day, our strategy was very clear from the onset.
He is in the happy mood.
We really wanted to play with them, but we realized that we had to handle them with iron glove. And at the end of the day, we had to
At the end of the day, wọ́n lulẹ̀.
Even lẹ́ẹ̀kejì tún lulẹ̀. Ìgbà tó di lẹ́ẹ̀kẹta
Mo ti ń pè yín mẹ́rin, mo ti ń rí láti bíbá ìjọba kí ló ń lọ báyìí.
That is not true. That is not true. The true position is that they were flatly beaten. When they saw the first goal, I told them the opposition that òjò náà kò tí ì dá, ẹni kò tó tànà. Now you have seen for yourself. They are not your mates. And we have just started. Wọ́n lu ẹlẹ́kìnní, wọ́n lu ẹlẹ́kejì, wọ́n lu ẹlẹ́kẹta, wọ́n lu ẹlẹ́kẹrin. Tó o bá ti bá tẹ̀tẹ̀ fún bẹ̀rẹ̀ ní, wọ́n tún bẹ̀rẹ̀ sí lu ẹ̀ lọ. Ẹ ṣe.
Ọtúnba Kíkẹ́ Master, Ọtúnba Kíkẹ́ Master, what do you have to say about this football match?
Look, people can say I'm biased, but I don't care. I had my prediction initially. I said Ogunmodede will win, and what we've seen tonight or this afternoon is nothing but, when you are on top of what you do, you will always show it. So, Ogunmodede, I want to thank you for the spirit of sportsmanship, but most importantly, on the lighter note, there is no winner. We are all winners. The fact that they can even come in and participate, that shows how much love and commitment they have for the community. So, Ogunmodede, Epe Club, I doff my hat off everything that God bless you all. You guys did very well. A round of applause for them, ladies and gentlemen. And most importantly, that is the spirit of Kayo Kayo. It's about revealing the talents that we have in our community. It's about showcasing the talents. It's about using Kayo Kayo as a platform to address the social economic challenges. And that is what all is all about. We have seen all these young men who came out and displayed their talents. They put their energy into it, their commitment into it. What matters at the end of the day is not the scorecard, but what matters is their participation. Once again, God bless you all. Everybody, His Royal Majesty is here representing the custodian of our traditional value, His Royal Majesty himself, Ọba Dr. Shefiu Adewale, and I'm sure he has a message for you all. Over to you, sir. Ẹ bá mi ṣe kábíyèsí fún ọ.
Kábíyèsí o.
Anyway, thank you. I congratulate the two teams, the team of Epe Club and Ogunmodede Club. They performed wonderfully. I wish all of you happy celebration so that next year we shall all witness this type of goodness. Thank you. God bless.
The children were not left out of this year's celebration. Aside participation in Quran recitation, they were also hosted to a party during the festival celebration by the Olori of Epe, and there were competitions like dancing and gifts giving out to the winners.
Ọba ṣáà ní Fáráò.
Àti lọ àti dé, ẹni orí yọ ẹni ìgbà lọ ló bá dé, ìgbà tí padà dé iṣẹ́ ló dé mi ládé. Kádé kó pẹ́ lórí,
Ó ṣe balùwẹ̀ tó lówó dòdò ńlá o. Ìṣọ̀lá tó dé ń ṣe lè yò. Ṣáàmà wò wọ́n níran ẹ̀yìn lọ́mọ adìyẹ ń tọ̀yà ẹ̀ kò séwu fún wa rárá. Ẹnu wọn ní ó pa wọ́n, Babátúndé ló dá mi lójú. Ẹyẹ òrófó tó bímọ méjì, tó nílé òun ti kún ṣọṣọ, àsìkò ti tó. Ta ó sọ fún wọn, wọ́n síwájú yìí lajẹ́. Kò ní burú fún orí, kádébìlà sórí kún ẹsẹ̀. Kò ní burú fún orí, kádébìlà sórí kún ẹsẹ̀. Ẹnu wọn mẹ́ta, ẹnu wọn méje, àwa ò fẹ́ lẹ́nu méjì ṣeré mọ́. Bọ́lá ò ní sọ̀rọ̀, ọ̀rọ̀ àsọ̀rọ̀ ẹ̀ tó bá ń pẹ́. Wọ́n sì ní àtúnmí ẹlẹ́nu níbẹ̀. Wọ́n sì ní òní gbogbo yọmí, àlejò mi akọrin àpàlà. Túndé ìyá òní bá, ìgbéraga ń ṣe wọ́n, Babátúndé Àrùn náà mọ̀ tẹnu mọ́.
Nínú yìí náà,
In the course of activities during the festival, we interviewed some dignitaries and indigenes from time to time to hear their opinions about the activities going on and the significance in the land and to the people of Epe.
They should keep on merrymaking with the name of Kayokayo. They should eat, drink, and keep on merrymaking. The development of Epe should be at the back of our mind, and God will help us.
It's a festival that I and Olu Epe created for the children, and it comes up every year. As we are entertaining the adults, we have created the children so that they too can enjoy themselves and be a part of the community. So we've been having it for over 10 years now, and I think the children are enjoying it. I am too happy to be hosting it for them every year.
A rí i pé ní ọjọ́ ìní yìí ní First Epe Central Mosque, wọ́n ń ṣe Quranic competition àtàwọn quiz lójú ọ̀nà Islam. A kí àwọn òbí tí wọ́n fi irú ẹ̀ kọ́ àwọn ọmọ wọn, torí pé ibi tí aláyé délé ní ayé ti bàjẹ́, ó ti dàrú. Kò síbì kan tí ayé ò ti dàrú. Ó dàrú lọ́wọ́ àwọn àfáà, ó dàrú lọ́dọ̀ àwọn pásítọ̀, ó dàrú lọ́dọ̀ àwọn olóṣèlú, ó dàrú lọ́dọ̀ àwọn ọba, ó dàrú lọ́dọ̀ àwọn ìjòyè. Àmọ́ ká wá rí i pé báyé ṣe dàrú ìtò yìí náà, ká tún wá rí àwọn ọmọ tí wọ́n ń ka Alukurani lórí, tí wọ́n dẹ̀ ń béèrè question lọ́dọ̀ wọn nípa ọ̀rọ̀ Islam, tí wọ́n dẹ̀ ń dáhùn. Mo kí àwọn òbí bẹ́ẹ̀ kú oríire o.
It has evolved over the years. It has become a platform to consolidate the social economic landscape of the community. It has become a platform to promote the local economy and also to showcase our culture. So it's an occasion that must be celebrated. And the last 2 years, we've not been able to do anything because of COVID. So we're beginning to slide into pre-COVID era. So the flamboyance is back, the flair is back. It's going to be a 7-day epochal event. And so we have a lineup of activities. The medical mission, the Tajud prayer, the press conference that we are doing today, and of course the grand finale, the Fanti Carnival. But most importantly, we just want people to come out and enjoy themselves. The religious side of Kayokayo is about the religion. Of course, Epe is a predominantly Muslim community. So we use this as opportunity to pray for peace, unity, and cohesiveness within the community, because that is what we want in our community. The next 1 week will be enjoyment galore. It will be promotion of the economy. It will be showcasing our culture. And we will not have been able to do this without our sponsors. They have been spectacular. One thing that we have done that is different from what we've done in the past is that rather than we pursuing all those big donors. We go after those small, small donors, 1,000, 500, and that has made a whole lot of difference. So we want to thank all the sponsors.
Let peace reign. If peace reigns, everything will be okay. And we must all be sincere with ourselves. Because if we are operating on sincerity, definitely everything will be in order. In the past and now, the economy usually improves because you see people, even those who are selling drinks, people get to buy more. Those who are selling food, people get to buy, especially our hotels. Go to any hotel now, you cannot get single accommodation. And we have a lot of hotels in Epe. They are all booked now. And again, it brings joy and we release tension this week. We all wine and dine together. I mean, it's not only about the economy, it also promotes peace and harmony amongst us.
Kayokayo Festival. We have been, since 2014, I have been with them to celebrate Kayokayo Festival, and I am representing Bado-Oke community as a chief under the Olu Epe of Epe Kingdom. I have to call for more to celebrate Kayokayo because Kayokayo Festival is what we inherit from the Holy Quran, that is Ashura. So it's very good festival. It's not a satanic something. It's a religious festival, and I so much love it. And I welcome all of people from far away in diaspora to come and celebrate it with us.
Happy Ashura year. Happy Kayokayo year to all of our people in Epe, both home and abroad.
This year, Children Kayokayo Festival is very unique. There are more children attending to this year's children's program. And we are so happy that many of them are so creative because they participated very well and they are so happy. And I am also very happy to be part of them because as a mother, I'm always happy to see children happy, and we created the environment for them to strive.
What we are doing at the moment is for the unity of the community and nothing else. And to show to the world what Epe is all about. Epe is about unity. No discrimination against anyone. We are one and we shall remain one. Now, I thank our chiefs because I've just arrived. I thank our chiefs, our Oloyes, for holding home for us, you know, because I've just arrived. So, and I greet the whole family, the whole compound of Epe, and the whole elders of Epe. I thank them for all their activities to form the unity of this community.
They also gave words of advice to the indigenes of Epe.
They should all be good boys and girls. They should not indulge in, what do they call it? Any vice behavior like cultism, Yahoo boy or girl. I don't want them to belong to that. They should do away with from drugs and face their studies. Definitely, when they stand by God, God will be with them.
Tá a máa sọ fún ọ náà ni pé irú àwọn ọmọ tó ń ka Al-Kùránì tí wọ́n ń rí èsì ìfọ̀ yìí, kó jẹ́ ìwúrí fún àwọn ọmọ míì tí wọ́n ti rí irú ẹ̀ ṣe, káwọn náà wo àwọn ẹgbẹ́ wọn láwòkọ́ṣe pé á ṣebí lágbájá tó ń ka Kùránì yìí mọ́ ṣe bí náà ṣe bóun náà. Á ta àwọn ọmọ míì lára láti pé bí lágbájá ṣe ń ka Kùránì yìí, òun náà fẹ́ di irú èèyàn tí yóò máa ka Al-Kùránì bẹ́ẹ̀. Yóò jẹ́ ìwúrí fáwọn tí wọ́n ti rí irú ẹ̀ kà, fún ọmọ míì tó mọ̀ wípé ní tó ń ṣe yìí, òun náà fẹ́ pẹ̀lú wọn lẹ́ẹ̀míì lọ́dún tó ń bọ̀. Oríire ni.
My advice for them is to be well behaved, to be prayerful, and also to face their studies and to respect elders.